Ah, baby, kí ló ṣẹlẹ̀ náà?
Ẹ̀yin bọ́bọ̀.
Àmì like mood ẹ̀, mo gbé ẹ jáde wípé kakọ̀ ní nice time now.
Wọ́n á wúrẹ́.
Níbi Point Hotel. So kí wàá ló ṣe?
Ó gbé mi jáde.
Má bàa bọ̀.
Ṣé ìjáde náà lélẹ̀?
Ayé fẹ́ bàjẹ́ ṣá.
Mo sọ fún ẹ pé mo fẹ́ jáde, o ní kí n máa bọ̀, ó wá gbé mi wá sínú lodge, ó ra Indomie, ó ra Hollandia, ó wá ní ó gbé mi jáde. Ṣé ìjáde náà lélẹ̀?
Ọmọ olè.
O ò mọ báwọn ọ̀rẹ́ mi, standard àwọn ọ̀rẹ́ mi, mo mọ standard àwọn tí mò ń bá rìn, mo mọ ibi tí wọ́n bá fẹ́ jáde, mo mọ ibi tí wọ́n máa ń lọ, mo ibi táwọn boyfriend wọn máa ń gbé wọn lọ. Wọ́n máa gbé wọn lọ jẹ seafood, wọ́n máa mu milkshake, wọ́n máa mu àwọn cocktails, wọ́n máa jáde lọ mu àwọn nǹkan lówó, like from 100K upward.
Ó ń jìbìtì.
Wá gbé mi wá bíbá, wá jẹ oúnjẹ Indomie àti kíni, ó sọ fún pé kí ló ṣe mí, kí ni ò ṣe mí?
Ah, ìgbà tí mo gbé ẹ jáde tó mọ̀ pé kò wá òkè fún ẹ, ó bá ti má jẹ́ náà, wá dẹ̀ ti leave ẹ behind, wá ti máa bínú lọ.
Ẹyẹ ní.
Ah, Hollandia yìí o ti òun ló ti fẹ́ mu tán yìí náà, ó tún po tíì.
Àmàjírí alájọ.
Ah, ní sùúrù náà, tí ò bá wọ̀, ó yẹ kó gbé tíì yẹn lẹ̀ náà, ó mọ́nú bíi.
Tó yẹ pé mo fẹ́ manage ẹ̀, kó má dàbí pé bóyá èèyàn ò fìfẹ́ gbé nǹkan tó.
Àní kò gbé tíì lẹ̀ náà.
Ó tún ti zẹ o.
Àyè ní gbé síbí náà, jẹ́ ká sọ̀rọ̀.
Hello, section ìpè la wà báyìí.
Making money is never easy, but with Secret Bets, I will tell you a secret there. Just register on Secret Bets and make use of my promo code Hebrew1, and then you stand a chance to win 145,000 naira instantly after your first deposit. Thank you. Ah, ó ló fẹ́ máa meet standard àwọn ọ̀rẹ́ ẹ̀, ṣé ó fẹ́ máa mi like comparison o? Tóbi ní bá ti fẹ́ máa fi mí compare nǹkan, ó yẹ kó yọ ọwọ́ ni. Bàtà wọn pé ó fẹ́ máa fi mí compare ni, kò yẹ kó ti gbóúnjẹ mi, kò dẹ̀ yẹ kó ti jáde, ó yẹ kó ti yọwọ́ láti bẹ̀rẹ̀.
Ó lè ní gbogbo wọn sẹ́.
Àwọn yà compare rẹ̀ pẹ̀lú àwọn ọ̀rẹ́ ẹ̀, kí ló mean by that?
Òun crazy.
Ó yẹ kó tiẹ̀ gbẹ́nu sàn, kó tiẹ̀ ronú, like ṣé ò lè level up ni?
But try now.
Kó lọ bu àwọn ẹgbẹ́ ibi táwọn ẹgbẹ́ ti ń náwó, kó bá àwọn ẹgbẹ́ ṣe ń ṣe, kó level up, kó kúrò ní ipò àwọn tálíkà tó wáyé, gbogbo àwọn thinking àwọn aláìní yìí.
Ọmọ olè.
Àwọn ọ̀rẹ́ ẹ̀ tó level up, kí ló ṣe wọ́n tó level up? Iṣẹ́ ló yẹ kó fi level up now.
Ó yẹ tó bá lówó, ó yẹ kó máa hàn lára mi. Àìní ẹ̀ náà ló kó bá mi, òun ló hàn lára mi yìí. Ká ló lówó ní ṣe bó yẹ ìwọ náà ló yẹ kó máa gbé mi, tó yẹ kó level up, kó kúrò ní ipò àwọn tálíkà yìí. Tó bá lówó, yẹ kó ti máa hàn lára mi, because àwọn boyfriend wọn ló máa take care àwọn bills wọn, ló ń tọ́jú wọn, ló ń ṣe gbogbo ẹ̀. Wọn wà bíbá ẹ̀, wọ́n sọ.
Àìlówó tiẹ̀ òun ló affect condition tèmi báyìí.
Bẹ́ẹ̀ni.
Because tí wọ́n bá ti wà financially stable, wọ́n máa affect financial status tèmi náà. Kí ló bá mi sọ? Ká lówó wà lọ́wọ́ tiẹ̀, táwájọ tó owó yẹn pọ̀, ṣé nǹkan tó wà lórí tébù ló máa wà ń bẹ̀?
Òkè tí bá ti àlówó náà, máa kó fẹ́ kó fi ra nǹkan tí máa jẹ fún
Afẹ́ pàyà.
Ok, owó tèmi tí mo kó fún ẹ ńkọ́?
Ìwọ owó ló máa náwó tí owó ti tiẹ̀, owó tiwa ní owó tèmi, owó tèmi nìyẹn.
Owó tiẹ̀ ni?
Bẹ́ẹ̀ ni.
Bẹ́ẹ̀ ló sọ.
Bẹ́ẹ̀ ni.
O lè ní ọmọ arúgbó jẹ́.
O lè ní wọn náà, arúgbó jẹ ní.
Ah, ṣé nǹkan tí mo ṣe, ṣé kò try ni?
Broke life ẹ fẹ́ fi kó bá mi lè ní òde ní jókòó tiẹ̀ kó fi
Nǹkan tó wà nílẹ̀ yìí, ṣó lè afford yẹ? Ṣó gbé rẹ̀ jáde rí? Ẹ̀yin obìnrin ẹ̀ nílò.
Ta ló sọ fún ẹ bẹ́ẹ̀? Wọn náà mọ̀ ó mọ̀ mí. O kò wá fẹ́ fi tálíkà lifestyle tálíkà fẹ́ fi ara kó bá mi, fẹ́ fi rẹ́ mi ni. Mo dẹ̀ ní jẹ́ kó bá mi because bóyá ìwà yìí gan, mo lè fi ẹ̀yàn
Ìwọ gangan ló fẹ́ kó bá mi. Ìwọ gangan ló fẹ́ kó bá mi.
Mo lè sọ fún àwọn ọ̀rẹ́ mi pé boyfriend mi lélẹ̀, because tó bá ní pé o gbé wa jáde nísìnyí, o lè náwó gbogbo wa. Àwọn boyfriend tí wọn mọ̀ pé máa ń jáde, tó máa gbé wa jáde, wọ́n máa ba owó jẹ́ wà ń bíbá ẹ̀ ó sọ.
Èmi ò lè bówó jẹ́ o. Èmi máa kówó jọ ni, mi lè bówó jẹ́.
Ìwọ ló mọ̀, èmi ti sọ fún ẹ, relationship yìí ó dàbí pé kò lè wá work mọ́.
Ṣé mi ló fẹ́ fi level up ni?
Mi ò tiẹ̀ lè fi ẹ́.
Ṣé o lè level up life ẹ? Ṣé o lè level up ni?
Boyfriend mi lélẹ̀ torí tálíkà lákọ ni ẹ.
O lè fi mí yangàn.
Mi ò lè fẹ́ yangàn o, èló lo ní tí mo fẹ́ fi yangàn lọ́dọ̀ àwọn ọ̀rẹ́ Èló nìkan tí mo jẹ tálíkà, ara nǹkan tá à ń sọ náà ni ó ṣe.
Èló ni mo ní? Bá mi tẹ gbogbo nǹkan tó jẹ padà. Bá mi tẹ Tẹ gbogbo ẹ̀ fún mi.
lára. Èló ni? Ó yá.
Indomie is 4,000, eléyìí is 4,000, pẹ̀lú tí tó mu 2K, ó jẹ́ 10K.
Life, low
Bá mi tẹ tẹ́sí ọbẹ̀ pẹ̀lú àbíkájì sọ ẹ̀kọ́ bàtà kó máa lọ kí n gbọ́mọ mi wà kó wá ṣayé.
O rí life ẹ nítorí 10K ló ń fẹ́.
Fi life mi lẹ̀, èmi náà kéré. Ọ̀gá lèmi náà.
Ọ̀nà imagine.
Ọ̀gá mú fóònù ẹ.
Tí mo expect mo máa bá table ńlá mi báyìí tó máa rí seafood bẹ́ẹ̀, tí máa rí almost nǹkan bíi 500K, ó wá ra nǹkan 10K.
Mú fóònù ẹ. Seafood kọ́, wọ́n jẹ́ bí màmí wọ̀ta.
Èmi gan, Ó wá ná 10K, ó ń fẹ́ fún.
Aláyé, mú fóònù ẹ kó ṣí àpò ẹ.
Sure.
Ṣí àpò ẹ.
Fire.
Màá kálá ọgbẹ́ni bọ̀dé yín lọ́wọ́ ẹ̀ ní ajé.
Pàdé mọ́ láyé mi.
Ó dáa tẹ̀lé nínú ọkọ̀.
Ọ̀gá náà bẹ́ẹ̀.
Ṣí àpò ẹjọ́.
Ẹlẹ́mọ̀ bá yẹn bínú yìí.
Olórí ibú pé.
9044783241, òun ni ó ti gbé wá.
Nǹkan kálá.
Má send ẹ bẹ́yẹn, fi charges sọ́dọ̀ owó yẹn.
Ṣígbà mi ẹ̀ níní jẹ́. Ṣígbà mi ẹ̀ níní jẹ́.
Ṣàánú ayé ẹ, wọ́n bẹ́ẹ̀ fi 2,000 sórí ẹ̀.
Fi charges sórí ẹ̀.
Ayé ẹ bá lè tún o.
Ó yá, tẹ send.
Òun nìyẹn, 12,000.
Wọ́n fojú burúkú mi o.
Ó yá, dìde kó bọ́ta.
Àwọn nǹkan mi gan.
Gbàbí kọjá.
Wọ́n gbé sí méjì náà gbọ́ mi kì í gbọ́rọ̀ mọ́.
Ah, ó tún gbé ètò kù, àwọn tún palẹ̀ mọ́ tíì.
Tí mo ti sanwó Àbẹ̀wò, ó yẹ kí n gbé yẹn náà.
Indomie nǹkan. Ó yẹ kó gbé.
Èmi jọ akúṣẹ̀ bíi tiẹ̀.
Ọmọ olè.
Olórí ibú.
Ọmọ Ìbàdàn.
Bọ́ta.
Ìsìnkú rẹ ò ní ṣoríire.